Lédè oyin, Yorùbá dùn láṣà oyin, Yorùbá dùn púpọ̀ oyin, èmi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, bàbá mi. Ó dùn lédè, Yorùbá dùn lédè oyin, Yorùbá dùn láṣà oyin, èmi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, bàbá mi. Ó dùn lédè.
Hello, hello. Welcome back to my YouTube channel. Hello. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí. Ṣàlàáfíà ni mo bá yín? Ṣó ń dùn, ṣó ń dán, ṣé dáadáa lẹ wà? Lọ́sẹ̀ tó kọjá, a bẹ̀rẹ̀ ẹ̀yà ara wa. A máa tẹ̀síwájú níbi tí a parí sí lọ́sẹ̀ tó kọjá. Back, ẹ̀yìn. Spinal cord. A lè pe spinal cord ní egungun ẹ̀yìn. Spinal cord, egungun ẹ̀yìn. Arm, apá. Arm, apá. Hand, ọwọ́. Hand, ọwọ́. Elbow, elbow, ìgúnpá, ìgúnpá. Fingers, ìka ọwọ́. Fingers, ìka ọwọ́. Nails, èékánná ọwọ́. Nails, èékánná ọwọ́. Palm, àtẹ́lẹ̀ ọwọ́, àtẹ́lẹ̀ ọwọ́. Òun ni Yorùbá máa ń sọ pé àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tán ni. Àtẹ́lẹ̀ ọwọ́. Stomach, ikùn. Stomach, ikùn. Navel, ìdodo. Some people call it àdodo. Ìdodo, navel. Then waist, ìsàlẹ̀ ikùn. Ìsàlẹ̀ means down. So ìsàlẹ̀ ikùn, that means down the stomach. That's waist. Ìsàlẹ̀ ikùn. Waist, ìsàlẹ̀ ikùn. Then thigh, itan, itan, thigh. Knee, orúnkún, orúnkún ẹsẹ̀. Knee, orúnkún ẹsẹ̀. Leg, ẹsẹ̀. Leg, ẹsẹ̀. Heel, gìrìgì ẹsẹ̀. Toes, toes, ìka ẹsẹ̀. Toes, ìka ẹsẹ̀. You remember our fingers? We call our fingers ìka ọwọ́. Yeah, ìka ọwọ́. Then our toes, ìka ẹsẹ̀. You should be able to guess what our toenails are called. Yeah, toenails, èékánná ẹsẹ̀. Toenails, èékánná ẹsẹ̀. Àtẹ́lẹ̀ ẹsẹ̀. Liver, ẹ̀dọ̀, ẹ̀dọ̀. Kidney, kíndìnrín, kíndìnrín, kidney. Bladder, àpò ìtọ̀. Ìtọ̀ means urine. Àpò ìtọ̀. Àpò means a bag. So àpò ìtọ̀, that's bag, maybe urine bag. That's bladder. If there is anything you want to know concerning the part of the body that we did not discuss here, let me know on the comment section. Next week, we are bringing in something very, very interesting to talk about. And I hope you subscribe so that you'll be the first to know when I drop any video here. Don't forget to subscribe, like, share, and watch this video and share it to people that you know will really have interest in knowing what part of the body is in Yoruba. Ẹ má gbàgbé láti subscribe, láti ju fọ́nrán yìí sí àwọn tí ẹ mọ̀ pé ó máa ràn lọ́wọ́. Ẹ dẹ̀ má gbàgbé láti wò, láti like. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn. Àmọ́ kó tó dìgbà yẹn, àlàáfíà.
Oyin, oyin, èmi ò ní fọwọ́.